Wunmi, it's right time now. I need a divorce. Etí mi ti kún, I need a divorce. Pé o ò débí, o ò gbé London, mo tún mo wà pẹ̀lú ọmọ ń bì. Ìwọ ń ṣe ṣìnà níbẹ̀ yẹn. Ọmọ tó bí sí Amẹ́ríkà kò gbé ọ̀dẹ̀ ọ̀dẹ̀ lómi ló ń gbé. I can give you the name of the mo lè sọ ẹni tó yẹ Bùnmi gbọ́mọ sílẹ̀. I can connect you with her as well. Gbogbo patient mi látijọ́ yìí pé bí mo ṣe ń wá àwọn ọmọ ẹ̀ tó irú ègbè ìkà tó ń gbè sínú àwọn ọmọ ẹ̀, àwọn family náà tó wá ń bomi rin. So gbogbo effort wa ta make láti rí àwọn ọmọ, láti bá àwọn ọmọ sọ̀rọ̀, láti take care àwọn ọmọ, gbogbo ẹ̀ wọ́n jẹ́ kó já sí pàbó. Láti more than 8 years tó ti mọ́ ọmọ lọ, àná ni àtibọ́sánà àná ni mo tó rí àwọn ọmọ bá sọ̀rọ̀. All the time dẹ́ mo ń wá wọn, all the time ni mo ń wá wọn.
Oríṣiríṣiì èrò ló ti ń wá sọ́kàn àwọn èèyàn nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í gbọ́ ohùn ọkọ Bùnmi Akinnaanu, Omijé Ojú Mi, obìnrin tó jáde láyé tí wọ́n sì sin ín lẹ́nu àìpẹ́ yìí. Níbi ìsìnkú ẹ̀ tí rúgúdù ṣẹlẹ̀ lẹ́yìn èyí, ọkọ ìyàwó, àwọn ọ̀rọ̀ kan tó ti sọ ó jẹ jáde tí gbogbo ayé sì gbọ́.
Ó ní àyè tí ẹ rántí pé mo sanwó ẹrù ọmọ, ṣé sì ló yẹ kí mi rántí pé mo sanwó ẹrù ọmọ? Mo ní à bíbí agreement wa ni mo tí mò ń ṣe tó ń bì í lọ́wọ́ mi kí n tó máa fún ẹ ni. Ìbínú yẹn ni ò jẹ́ kó lọ sọ́dọ̀ àǹtí mi. Ìbínú yẹn ló gbé lọ sí Nàìjíríà títí di èní tá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀. None of my sister tó fi ojú kan àwọn ọmọ yẹn until yesterday. Èyí ẹ baby tó gbé kúrò ní Amẹ́ríkà, ìgbà tí àti àbúrò mi láti kúrò láti Kòròdú, wọ́n á lọ sí Alákùkọ, á ní kán máa bọ̀. Tó bá dẹnu ọ̀nà ẹ̀, ibùmí ò ní à òun gba kọ̀ọ̀kan, òun sáré níṣẹ́, òun ti kúrò lé. Èmi ni màá mọ̀ gbà wọn yẹn, èmi ni màá tún send owó mọ́tò sẹ́yìn yẹn pé ó yá, padà sílé. Ìgbà tó yá, mo ní, "You stupid, you people should stop. Ẹ tiẹ̀ ní sùúrù náà, tẹ́sán pé fẹ́ rọ́mọ yẹn náà ti pọ̀ jù." Àti gbogbo ìgbà yẹn, kò sọ́mọ kankan nínú ilé Bùnmi, ó ti gbé fún ẹni tó ń tọ́jú ẹ̀ ní Nàìjíríà. So anybody tó bá wà lọlé ẹ̀ lè bá ọmọ, so kò tiẹ̀ tẹ́ kán wá. Ìgbà tó ti wá rí pé kò fẹ́ káwọn àbúrò ọkọ rọmọ, àwọn ẹ̀ wá fún pressure pé, ok, tó o bá fẹ́ káwọn rọmọ, ọkọ ẹ̀yìn ní bàbá mummy mi ti kú, lọ gbé ọmọ kí wọn. Ó gbé ọmọ yẹn lọ nígbà tí ọmọ yẹn pé 6 months. That's the last day tí daddy mi rí ọmọ yẹn títí wọ́n fi jáde láyé. Ló bọ kò wá sẹ́nì kankan tó rà ọmọ yẹn mọ́. Ó gbé ọmọ yẹn wá sí UK nígbà tó ọmọ yẹn pé a year, àjọṣe birthday a year. I have the picture. Àjọṣe birthday a year. That's the last day tèmi náà rọmọ yẹn. Títí di àná, ìrà àwọn ọmọ. Then Jọmílójú ti pé 7.
Sorry, let me show you the picture of the last day he saw that the boy that was upset. The last day, so that scene was what made him see the boy again. I mean, the burial scene. Let me show you people. The day he clocked one. That was the last he claims he saw his son.
Tí wà ní six ní immigration ti ń lé mi káàkiri. Wọ́n ti wá bí iṣẹ́ wọn tí wọ́n mú mi gan ni. Wọ́n mú mi, wọ́n tẹ̀lé mi lọlé. Wọ́n tú gbogbo ẹrù mi, wọ́n rí pé èmi nìkan mò ń gbé bìkan. Wọ́n rí ticket tí Bùnmi fi wá. Wọ́n ní èmi àtọmọ la jọ ń gbé. So àwọn immigration yẹn, I don't know the kind of favour tí mo get. Wọ́n ní I'm a single father. Pé àwọn ọ̀dà sáà pé èmi àti ọmọ nìkan la jọ ń wá, la jọ wá ń bì. Pé but màá ní ìgbà tí wọ́n wá sí Croydon wá sign. So wọ́n kàn pé wọ́n ní don't go, kí n mọ́ padà síbi tí mo ti ń ṣiṣẹ́ mọ́ o. Pé don't go there again. Bí iṣẹ́ yẹn ṣe dúró nìyẹn. Alẹ́ ẹjọ́ yẹn ni landlord mi ló pe lọ́ọ̀yà fún mi. Landlord mi ló bá mi pe lọ́ọ̀yà pé, ah no, kò ṣe irú ẹ̀yìn báyìí, àdúgbò wàhálà tẹ̀ ṣe. Landlord mi ló bá mi wá lọ́ọ̀yà tí mo lọ bá ní àárọ̀ ọjọ́ kejì. Lọ́ọ̀yà wa.
Ní ọmọ ọdún mélòó ni Jọmílójú? Mo ní 6 years ní Jọmílójú. Ah, ó ní kò tí ì pé 7. Ó ní kò ní any medical kìíní. Mo ní kò ní, but ẹ ó ẹ ẹ a máa ń lọ hospital tó ṣe pé wọ́n máa gbé gáàsì sí lẹ́nu, tá a máa stay for some bóyá bí 5 days, 3 days nígbà míì, tó máa fi ṣe kíní ẹ̀ tí ara ẹ̀ tó máa fi balẹ̀, tá a fi máa padà sílé. Ọ̀bá ní à ṣé mo ní lẹ́tà yẹn? Mo fún lẹ́tà. Ó ní à ká fi yẹn file application pé òun ò ní wá fún un pé kásá pé kankan wọlé kọ́ má lè gbé mi lọlé. Gbogbo ẹ̀ ní òmí mọ̀. So pé we are pé a máa push ẹ̀ títí ọmọ yẹn ṣe máa pé 7 years. So tó bá ti refuse application, èmi ò ní lọ Croydon mọ́, a tún gbé mi wọlé. Gbà tó yá mi tiẹ̀ lọ mọ́, mi lọ mọ́ rárá. Ìgbà yẹn mo wá ṣiṣẹ́ ní Addis, ní ìmọ̀ yẹn Addis, ní Thamesmead ní London. Ìgbà yẹn mo ṣiṣẹ́ ní Addis. So ọjọ́ mi lójú lọ school, ìjọ tí mo bá fẹ́ lọ sáì máa lọ, ìjọ tí mo bá fẹ́ lọ mi ní lọ. Ohun tí ẹ jẹ́ kí wọ́n padà lọ ibi tí mo jump ní tẹ́lẹ̀, kí wọ́n padà lọ ìgbà tí wọ́n sọ fún mi pé Bùnmi ń ṣe ìṣekúṣe pẹ̀lú bí nǹkan kan. Bíyì and Ambu Ṣómìdé. In fact, ẹ̀yin ilé Bùnmi báyìí ló gbalẹ̀ sí. Wọ́n ní tẹ bá jí lọ ilé Bùnmi láàárọ̀ kùtùkùtù, ó máa tó wẹ̀ lẹ́ máa bá ń di Ambu tó máa wá sílẹ̀kùn pé ta ló ń bọ̀. Gbogbo àwọn tí Bùnmi fẹ́ ní ẹ̀. Ìgbà tí mo ní why Ambrose, ó ní òun fẹ́ Ambrose o, òun mọ̀ bá ń polówó ni. Mo ní ẹni tó ń lọ́ọ̀dì nínú ilé ẹ̀ ló ń bọ̀ ẹ́ polówó. Bùnmi, it's right time now, I need a divorce. Etí mi ti kún, I need a divorce. Pé o ò débí, o ò gbé London, mo tún mo wà pẹ̀lú ọmọ ń bì. Ìwọ ń ṣe ṣìnà níbẹ̀ yẹn. Ọmọ tó gbé sí Amẹ́ríkà kò gbé ọ̀dọ̀ ẹ̀, ọ̀dọ̀ ẹlòmíì ló ń gbé. I can give you the name of the mo lè sọ ẹni tó yẹ Bùnmi gbọ́mọ sílẹ̀. I can connect you with her as well. Oh, so I need a divorce. Ó dẹ̀ bẹ̀ mí, ó dẹ̀ ṣe gbogbo ẹ̀. At the end of the day, ẹ̀ẹ̀mejì ni mo sanwó ticket ọmọ àti half ticket Bùnmi pé because every month mo sanwó oúnjẹ ni mo fún lówó full ticket ọmọ àti half ticket Bùnmi pé ẹ mọ̀ bọ̀ London, ẹ wá sọ lóde. At least ọmọ wá tẹ́lẹ̀ for good 3 years. Bùnmi ò tẹ̀sẹ̀ kan UK wá bá mi. Ó dẹ̀ wà ní Nàìjíríà. Ọmọ dẹ̀ wà ní ọwọ́ mi bí tí mo ń tọ́jú ọmọ. Any activities, èmi nìkan ni. Àwọn tó mọ̀ mí Woolwich.
Àwọn kan ń wí pé èé ti rí tí kò wálé kó wá sí Nàìjíríà láti wáá yanjú ọ̀ràn. Àwọn kan ń pé ó jẹ́ ohun tó nira fún un láti wálé nítorí àwọn ìṣòro kan eléyìí tó rọ̀ mọ́ ìwé ìgbélùú. Àwọn kan sọ pé bí ọkùnrin náà bá jẹ́ onífẹ̀ẹ́ ní tòótọ́, ó yẹ káwọn ọmọ rẹ̀ ó mọ̀ wípé bàbá àwọn fẹ́ràn àwọn dọ́kàn, kò sì yẹ kọ́rọ̀ ọ̀hún kó fa wàhálà débi tó dé yìí. Bẹ́ẹ̀ làwọn míín ń wí pé kì í ṣàsìkò yìí ló yẹ kó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ síta, ó yẹ kó ti sọ̀rọ̀ síta tipẹ́ kí gbogbo ayé ó ti bá gbọ́ ọ. Ìwọ̀nyí àtàwọn èrò míì làwọn èèyàn kan ní. Ó bani lọ́kàn jẹ́ wípé ọ̀rọ̀ yìí ti bọ́ná, aṣọ ò bọ́mọyẹ mọ́, ọmọye ti rìn ìhòòhò wọjà. Kò sí àlàyé ọ̀rọ̀ tí ọkùnrin yìí lè ṣe lásìkò yìí tí Bùnmi lè fún un lésì ká gbọ́. Nítorí ẹ̀ ńkọ́, abala ọ̀rọ̀ kan ní tiẹ̀ máa jẹ́.
Mo wá pè pé òkè tí àwọn àbúrò mi, àwọn aráalé mi ò bá tẹ̀ tí ọba jẹ́ kán wá kí ẹ̀, jẹ́ kí n console àwọn ọmọ mi náà, kí n tiẹ̀ bá wọn sọ̀rọ̀. Ọ̀ní bẹ́ẹ̀ mi ṣe ń bá ẹ sọ̀rọ̀ pé mo rude sóhun. Mo ní à kí ló mú ìgbà mo rude sí? Ṣé mo bú ẹni? Ó ní ṣé mo gbọ́ra mi? Ṣé mo bú ẹni? Báwo àná ló nà ó? Òun sọ ọmọ kékeré náà. I'm close to 50. Mo ní à tí o bá close to 50, èmi ti 52. Ó ní I went to two university in Lagos. Mo ní ṣé yẹn ni òun á jẹ́ kó mọ̀ pé ó yẹ kí n bá àwọn ọmọ sọ̀rọ̀? Ó.
Ní èmi ń bú o, èmi ń bú àbí ó di tí bá wá Nàìjíríà, I will show you, I will do this, you will go down.
Snoring.
Ló bá cut.
Ah, èmi mò ń snore yẹn o.
Hello, Yèyé Kudi. Ló bá cut. Mo bá lọ sọ fáwọn ará ilé mi pé tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní o.
Thank God the man continued.
Tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní o. Wọ́n ní mo nídàá tí ẹ wálé padà pé because ònìkan náà ló ń gbé call tẹ́lẹ̀, pé kò kí n bẹ́ẹ̀ kí n ní kó má bínú. And mo pé kò gbé, mo send text pé, "Okay, I'm sorry for what happened," kó má bínú. Mo tún send the tribute sí wọn sí pé this is my own tribute, pé kó má bínú, pé ẹni tí ò bá bá àwọn dáǹsì àjẹ́ pé àti ṣetán ta fẹ́ parí tó wà lẹ̀. So ìgbà tí ó pẹ́ wálé, mo wá pè é lẹ́yìn ìgbà yẹn, kò gbé fóònù mi mọ́, kò gbé fóònù mi mọ́. Bọ́ ó ti fi kíní program, ó ti fi sórí status ẹ̀. So mo ní, ẹ̀yin àbúrò mi, ẹ lọ, we do a family meeting, we ṣe gbogbo ẹ̀ pé ok, ẹ ṣe hamper, ẹ ṣe gbogbo ohun tẹ́ máa pín lọ, wọ́n ṣe lọ́wọ́ sọfẹ́ ní àwọn ṣe sọfẹ́ ní àwọn ṣe lọ́wọ́. Ìgbà tó dọ̀, they behave themselves, wọ́n kí wọn, wọ́n ṣe kínní ọtí, wọ́n pín souvenir for everybody. Àjọ o, àwọn fẹ́ bá wọn, àwọn fẹ́ ráwọn ọmọ, àwọn fẹ́ bá àwọn ọmọ sọ̀rọ̀, ní kò sí problem, máa bá àwọn ọmọ yín sọ̀rọ̀, ẹ máa ṣe kínní kan. Ohun tí jíjọ mi lójú sọ tó sọ yẹn. So that's what brings gbogbo patient mi látijọ́ yìí pé bí mo ṣe ń wá àwọn ọmọ yẹn tó irú ègbè ìkà tó ń gbìn sínú àwọn ọmọ yẹn, àwọn family náà tó wá ń bomi rin, so they cannot tell the children the truth of what is on the ground. Wọ́n lè sọ òótọ́ fún àwọn ọmọ sọ́fẹ́ máa fi wọ́n pa owó ni tó fi ní kán tó máa dáwọ́ fún wọn. I'm capable of taking care of my children. They know, this is too much on me, on my family, láti jẹ́ kí Jọmílójú pass that kind of a message sí gbogbo family. Ló jẹ́ kí ní the next day you have to go and collect that statement. Thomas, because wọ́n jẹ́ tó jẹ́ kí n mọ ibi tó máa ṣe sí gan sẹ̀. Wọ́n jẹ́ kí n mọ ibi tó máa ṣe sí. Ẹ̀gbọ́n mi gan pé Wálé láti Amẹ́ríkà. Wọ́n bá Wálé sọ̀rọ̀. Ìjọ Cardinal tọ́jú náà fẹ́ bá Wálé sọ̀rọ̀ lálẹ́ ńgbà tí wàhálà ti ń bẹ̀rẹ̀ ní Cardinal. Wálé náà ò mọ̀ wọ́n rí. Ó lóun mọ anybody rí. Ó ń sọ fún ọ lójú kó because àwọn wà lórí fóònù, wọ́n fẹ́ bá sọ̀rọ̀. Ó lóun mọ̀ wọ́n rí. Òun ò sọ̀rọ̀, òun ò bá wọn sọ̀rọ̀ rí. So gbogbo effort wa ta make láti rí àwọn ọmọ, láti bá àwọn ọmọ sọ̀rọ̀, láti take care àwọn ọmọ, gbogbo ẹ̀ ọ jẹ́ kó já sí pàbó. Lẹ́yìn program níta, wọ́n lọ hájú wọn lọ, mo tún calm wọn down. Ẹ̀yìn wọ́n ní káwọn àbúrò mi kọ́ lọ bá MC, kọ́ lọ bá MC, so MC máa jẹ́ kán sọ̀rọ̀. Wọ́n sì lọ bá MC níta báyìí, lọ gba ẹ̀yìn kó àwọn ọmọ lọ níjọ candle night. Lọ gbẹ̀yìn kó àwọn ọmọ lọ náà, kó wọn sá lọ. Wọ́n ní à ok, báwọn family ṣe ń ṣe, wọn ò gbójú bọ̀rọ̀, wọn ò gbójú bọ̀rọ̀. So èmi náà ò lè fojú bọ̀rọ̀ mo mọ ẹni à. But message tí Jọmílójú pass, I have to pass my own message. And ọlọ́dẹ ṣe orí íńtánẹ́ẹ̀tì tí mi fẹ́ kí career Bùnmi ti bàjẹ́, tí mi fẹ́ kí táwọn ọmọ ti bàjẹ́, ibẹ̀ náà ló ti sọ. So àwọn ló kọ́kọ́ lórí íńtánẹ́ẹ̀tì ló kọ́kọ́ bẹ̀rẹ̀. That's why tí mo fi wá gbé gbèsè tí mo gbé pé they have to correct it. Láti more than 8 years tó ti mọ́ ọmọ lọ, àná ni àtibọ́sánà àná ni mo tó rí àwọn ọmọ bá sọ̀rọ̀. That's why tá fi ní.
Gbogbo àwọn tó wo fídíò wàhálà tó ṣẹlẹ̀ níbi ìsìnkú Bùnmi Akínàánú tí gbogbo èèyàn mọ̀ ní Omijé Ojú Mi ni wọ́n ń pé èyí ò dáa o. Háà, bó o ní ẹbí ọkọ ó ṣe wáá dárú wàhálà yìí sílẹ̀ níbi ìsìnkú, àti pé ọ̀rọ̀ tí bàbá ọmọ Bùnmi Akínàánú tó ń sọ lásìkò tó lóun fẹ́ẹ́ bá ọmọ rẹ̀ obìnrin ní Jọmílójú sọ̀rọ̀ jẹ́ ọ̀rọ̀ tí kò yẹ kí wọ́n sọ lásìkò náà.
I don't think. Please let him express himself. Please.
This can be resolved after
This can be solved. This can be solved. This can be
Cut that, cut that call.
Oríṣiríṣiì èrò àti ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ lórí èyí. Bẹ́ẹ̀ làwọn kan ń pé bí ò bá nídìí, iṣẹ́ kì í déédéé ṣẹ́. Ẹ má dá ọkùnrin yìí lẹ́bi tán o, nítorí pé ẹ ò mọ ohun tó ti ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ tẹ́yin ò mọ̀. Bẹ́ẹ̀ náà làwọn kan sọ pé Bùnmi Akínàánú ṣe àṣìṣe púpọ̀, ó yẹ kó ti yanjú gbùngbùngbùn tó lè wà láàrin òun àtọ̀rẹ́, ará, ọkọ àti mọ̀lẹ́bí kó tóó di pó jáde láyé. Bẹ́ẹ̀ làwọn kan ń pé lásìkò tó wà nínú àárẹ̀, ìgbésẹ̀ wo lọ́kọ ìyàwó gbé? Àwọn mọ̀lẹ́bí ọkọ, ṣé wọ́n tiẹ̀ gbégbèsè láti dóòlà ẹ̀mí ẹ̀? Mọ̀lẹ́bí tiẹ̀ gan-an ń kọ́, kí ni wọ́n ṣe?
Àná ni mo tó rí wọn bá sọ̀rọ̀. Bọ̀bọ̀ mi tí ìdí bá sọ̀rọ̀ láti dọ́tọ́ ti di títí di èní báyìí. Mi tí ì rí ọmọ ẹ̀ bá sọ̀rọ̀ yọkùnrin. All the time dẹ́ mo ń wá wọn. All the time ni mo ń wá wọn. All the time ni mo ń wá wọn. So that's why tí gbogbo ẹ̀ ṣe rí bẹ́ẹ̀, because Bùnmi ò tún kò tún ojú ẹ̀ ṣe, kò dẹ̀ tún ẹ̀yìn ẹ̀ ṣe tó bá kú. Àgbàdo àkúfẹ́ anybody, ìjọ kan náà làwa náà máa lọ bọ̀. Oníkálukú tún ẹ̀yìn ẹ̀ ṣe. Wàhálà yẹn ti pọ̀jù fún mi. Mo dẹ̀ mọ̀ pé ìyà tó fi jẹ mí, mi ì fẹ́ kó bọ́ sórí àwọn ọmọ, mi sì fẹ́ kó bọ́ sórí anybody. Àmọ́ ẹni tó bá dá mi lẹ́bi pẹ̀lú gbogbo tí mo sọ yìí, mo fà á lọ́lọ́ lọ́wọ́, mo dẹ̀ fara mọ́, mo dẹ̀ fara mọ́. Ìgbésẹ̀ tó bá yẹ kí n gbé lẹ́yìn lè máa gbé. Torí ẹ̀ ni mo ṣe ní ibi tí àwọn èèyàn ti gbóhùn mi, Yèyé Kúdí ló jẹ́ kí n wá báyìí sọ̀rọ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Tẹ bá ní any question, ẹ pè mí, màá dá yín lò. Tẹ bá ní any proof, ẹ pè mí, màá send ẹ̀ sí yín. Tẹ bá sì nídìí anybody tẹ fẹ́ kó báyìí sọ̀rọ̀, màá pè ní ẹ, màá sọ fún. Tó bá ti accept, I will let you know. Ẹ ṣé gan, mo mọ̀ kó rẹ̀ yín. Sorry about that. Ó dàárọ̀, ẹ ṣé, bye.
I was sleeping.
Àròyé ò kágbọ̀n, afẹ́fẹ́ ní í gbé e lọ. Èrò tiwa ni pé kí bàbá Jọmílójú kó ṣe àwọn àtúnṣe tó bá yẹ kó ṣe ní kíákíá láti mú ìrẹ́pọ̀ wá láàrin òun àtàwọn ọmọ rẹ̀, láti mú ìrẹ́pọ̀ wá láàrin mọ̀lẹ́bí tiẹ̀ àti mọ̀lẹ́bí olóògbé, nítorí pé ìjà ò dọ́là, ayé yìí sì rèé bíntín ni.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, baálẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, baálẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo more o, ìfẹ́ tí ẹ ní ga mo more. Ẹ̀yin ṣálẹ̀ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín la kí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin tí Amẹ́ríkà, ẹ̀yin tí London, ẹ̀yin tí Canada, ẹ̀yin tí Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o, ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè, ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í yín o. Èèyàn bíi tí ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ́dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa ṣe lọ, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ padà síbẹ̀.
Ṣé kí n dá padà?
Ọmọ mi ní ọ̀nà fídíò èwo ni.
Ṣe báyìí náà máa tẹ record, ẹ máa bọ̀.
Ẹ mo sì máa wá, màá sáré wá.
Ẹ kọjú sí kámẹ́rà. Ó yá.
Ṣé ló yẹ kẹ́ ẹ sáré wá pàdé o? Àlàáfíà, ìdàgbàsókè, àìkú, balẹ̀ ọ̀rọ̀ là ń fẹ́, balẹ̀ ọ̀rọ̀.
Tó bá reduce phone lónìí.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí láti Yorùbá Gidi.
Ìyá máa jó.
Gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi.
Ẹ gbogbo ẹ sọ pé ẹ kú ọdún o. Ó yá, sọ báyìí. Ẹ kú ọdún o. Ó yá, tún sọ. Ẹ kú ọdún o. Ẹ sọ bẹ́ẹ̀ again. Ẹ kú ọdún o.
Ẹ náwó, ẹ wo kámẹ́rà.
Ẹ kú ọdún o.
Ẹ sọ again.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.